Mọ́lẹ̀ àti
Ibùgbé rẹ ti lẹ́wà tó.
Rẹ̀ ti lẹ́wà
Láyé ẹ̀ṣẹ̀ àtòṣì.
Láyé ẹ̀ṣẹ̀
Ọkàn mi fà ní tòótọ́.
Ọkàn mi fà ní
Fún ìdàpọ̀ ènìyàn rẹ.
Fún ìdàpọ̀
Fún ìmọ́lẹ̀ ojú rẹ.
Fún ìmọ́lẹ̀ ojú
Fún ẹkún rẹ, Ọlọ́run.
Fún ẹkún rẹ, Ọlọ́run.
Ayọ̀ bá àwọn ẹyẹ.
Ayọ̀ bá àwọn ẹyẹ.
Tí kò yí pẹpẹ rẹ ká.
Tí fòyí pẹpẹ rẹ.
Ayọ̀ ọkàn tó sinmi.
Ayọ̀ ọkàn tó sinmi.
Láyà bàbá ló pọ̀ jù.
Láyà bàbá ló
Gẹ́gẹ́ bá dàbà Nóà.
Gẹ́gẹ́ bá dàbà
Tí kò ríbi sinmi lé.
Tí kò rí bí sinmi.
Wọ́n padà sọ́dọ̀ bàbá.
Wọ́n padà sọ́dọ̀
Wọ́n sì ń yọ̀ títí ayé.
Wọ́n sì yọ̀ títí ayé.
Wọn kò sinmi yìn wọn.
Wọn kò sinmi
Nínú ayé òṣì yìí.
Nínú ayé òṣì.
Omi ń sun ní aginjù.
Omi sun ní aginjù.
Mánà ń tọ̀run wá fún wọn.
So ẹ jẹ́ ká ní pàtó dáa. Mo fẹ́ ká rántí lẹ́nìí pé well well well, Ọlọ́run á rántí wa sí rere o. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa o, gba ẹ̀yìn wa. Dúpẹ́ fún ìgbé ayé bọ̀dá wa Sunday Ọlámilékan Òjó. Wọ́n lò ó wákàtí tó kù níwájú Ọlọ́run láti jẹ́ kí àwọn èèyàn kó rí pé Ọlọ́run nìkan ni. Wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ sí ti fáwọn èèyàn títí di àkókò náà. Bàbá, gbọ́ ọpẹ́ wa o. Ọ̀rọ̀ tá a gbọ́ lénìí, jẹ́ kó jẹ́ ìyè fún ayé wa, jẹ́ kó jẹ́ àlàáfíà fọkàn wa, jẹ́ kó jẹ́ ìdíje fún ayé wa. Nígbà tí a ó tún máa pàdé ní àkókò náà lẹ́sẹ̀ Jésù, bàbá, ẹkún má jẹ́ kó bàwí ẹ̀rí wa jẹ́ o, má jẹ́ kó bàwí ẹ̀rí wa jẹ́ o. Ìpapòdà arákùnrin wa nípa ti ẹ̀mí, ọpẹ́ ni o. Gba ọpẹ́ wa o. Di ìdílé rẹ̀ wọn mú o, di ẹbú mi o. Gbogbo ẹgbẹ́ tí wọ́n wà ní ti ẹgbẹ́ orí ìtàgé, bá wa dì wọ́n mú o. Ìjọ Ọlọ́run, dì wá mú o. Lẹ́yìn ohun gbogbo, àwọn yìí lógo Jésù Kristi Olúwa wa.